Adéwálé Àyùbá ti sọ̀rọ̀ o. Èyí nìdí tí mo ṣe fi ẹ̀sìn Islam sílẹ̀. Èyí láṣìírí ohun tó fàjà láàrin Portable àtìyàwó ẹ̀. Ó ń rúgbòó bọ̀ o. Ṣé ẹ ti gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ láàrin Portable àti Queen Dami? Ó mà ṣe o. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sáǹtì Rámọ́tà. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Bá a ti ń kọ̀ròyìn yìí, eku ò ké bí eku, bẹ́ẹ̀ lẹyẹ ò ké bí ẹyẹ nínú mọ̀lẹ́bí ọmọkùnrin olórin nni Habeeb Okikiola tí gbogbo èèyàn mọ̀ sí Portable. Ìjà burúkú ló ń bọ̀kan nínú àwọn ìyàwó rẹ̀ jà. Ìjà náà sì le débi pé ọmọkùnrin olórin tí wọ́n tún máa ń pè ní Ikọ̀ of Africa yìí ti gba stúdíò lọ, ó sì ti ṣàwo orin kan fún ọmọbìnrin tórúkọ rẹ̀ ń jẹ́ Ọmọbọ́lárìndé Akíyanjú, ṣùgbọ́n tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Àṣàbí Simple náà, níbi tó ti kọrin bú u dáadáa. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń bi ìyàwó tó bímọ fún Portable tó jóṣèré ṣùgbọ́n tí ò tí ì fẹ́ sílé báyìí bí aya pé ṣàfiṣe lọ̀rọ̀ ẹ̀ ni. Wọ́n ní pẹ̀lú gbogbo ẹ̀sìn tí ọmọkùnrin olórin náà fi ṣe, tó bá jẹ́ pé ó lẹ́gbọ̀n tàbó lóbìí tó lè bá a sọ̀rọ̀, ohun tó ṣẹlẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí tó kó fi ọmọkùnrin náà sílẹ̀ kó máa ṣayé rẹ̀ títí tí ó fi rí ọkùnrin míì tó gbádùn ju Portable lọ fẹ́. Lọ́sẹ̀ tó kọjá yìí lọmọbìnrin tó tún jẹ́ òṣèré yìí gbé ọ̀rọ̀ kan sórí ìkànnì rẹ̀. Ọ̀rọ̀ náà ló sì padà di wàhálà tí Portable fi ń fẹ̀dí rẹ̀ síta. Ó sì bu ọmọbìnrin tó ti bímọ méjì fún yìí débi pé kò ṣeé gbà ní sàárà. Àṣàbí Simple ni wọ́n ló gborí ayélujára lọ, tó sì kọ̀rọ̀ síbẹ̀ báyìí pé fẹ́yìn tẹ́ ẹ máa ń dárúkọ mi nígbàkúgbà tí ọkọ mi bá gbé obìnrin míì sórí ayélujára. Lẹ́yìn tó kọ ọ̀rọ̀ yìí ló lórin Àṣàkẹ́ kan tó sọ pé ẹ lọ́ọ́ jẹ́ kó rí yín pé èyí làwọn èèyàn rí tí wọ́n fi ní ìyáálé rẹ̀ Ọmọbẹ́wàjì ló ń báwí tó ń pè ní obìnrin mìíràn. Ń làwọn tó rọ́rọ̀ náà bá gbé lọ sí ọ̀dọ̀ Portable pé ìyáálé rẹ̀ ló ń bá wí, nítorí lọ́pọ̀ ìgbà tí Portable bá gbé Ọmọbẹ́wàjì tó jẹ́ ìyáálé rẹ̀ sórí ayélujára, àwọn èèyàn máa ń bú Àṣàbí Simple pójúlówó ìyàwó nìyí. Èyí ló jọ pé ó ń fèsì sí, ṣùgbọ́n ọ̀rọ̀ tó sọ táwọn èèyàn ní kò dáa tó ní bó ṣe pe ìyáálé rẹ̀ ní obìnrin míì tó ní ọkọ òun gbé sórí ayélujára dípò kó sọ pé ìyáálé òun. Èyí ni Portable rí tó fi pe Àṣàbí Simple, ló bá kìlọ̀ fún un pé gbogbo nǹkan lòun lè gbà ó, ṣùgbọ́n òun ò lè gbà kó máa búyàwó òun, nítorí ńgbà tóun kò tí ì jẹ́ èèyàn, ọmọbìnrin yìí ló dúró ti òun. Ó lọ́mọbìnrin yìí kò tọ́, bẹ́ẹ̀ ni kò délé rẹ̀, kò sì sóhun tó lè mú kó máa rí i fín. Lára àwọn ẹ̀sùn tó tún fi kan Àṣàbí Simple ni pé kò mọ̀ọ́re. Ó ní yàtọ̀ sí pé ó máa ń rí ìyáálé rẹ̀ fín, ọmọkùnrin olórin yìí ní gbogbo nǹkan tóun máa ń ṣe fún un ni kì í mọ̀ọ́re, bí ìyáálé rẹ̀ tó jẹ́ pé tóun bá ṣe nǹkan kékeré fún un, ó máa ń mọ̀ọ́re. Yàtọ̀ sí èyí, olóṣèré náà kì í bọ̀wọ̀ fóun, bó ṣe wù ú ló máa ń bóun sọ̀rọ̀, àti pé ìyàwó tóun bá fẹ́ẹ́ fẹ́ sílé kò gbọ́dọ̀ máa gbó òun lẹ́nu, kó máa fóun lésì tóun bá ń bá sọ̀rọ̀. Ó tún fi kún un pé nítorí pé Àṣàbí Simple fẹ́ lọ sí South Africa ló fi ń ruga sí òun. Èyí tó ló burú nínú ìwà rẹ̀ ni pé kò fẹ́ lóyún fóun mọ́, àti pé ó tún máa ń mutí, bẹ́ẹ̀ ló máa ń gbé àwọn ọkùnrin míì sórí ìkànnì rẹ̀. Ohun tó jẹ́ kí ìjà àtìlẹ́yìn yàtọ̀ sí gbogbo ìjà tó ti máa ń bá ọmọbìnrin tó jẹ́ òṣèré náà jà ni pé Àṣàbí pàápàá kò gbẹnu rẹ̀ falágbáfọ̀ lásìkò ìjà tó wáyé náà. Níṣẹ́ lòun náà ń fún Portable lésì ọ̀rọ̀ rẹ̀ bó ṣe ń gbé e wá fún un. Portable sọ pé orúkọ òun tó ń jẹ́ ló fi ń lu àlùyọ. Ó ní tí ò bá jẹ́ orúkọ òun mọ́, kò sẹ́ni tó máa mọ̀ ọ́n. Níṣẹ́ lọmọbìnrin náà sọ pé ojú máa ń ti òun láti fi orúkọ Portable kún orúkọ òun. Ó ló sàn kóun máa jẹ́ Àṣàbí Simple ju kóun lo orúkọ Portable lọ. Bí Portable ṣe ń sọ pé omi ni òun, iná ni Àṣàbí, òun lòún sì máa paná rẹ̀ ní òṣèré yìí ń dá lóhùn pé òun kì í ṣe iná rárá o. Ó ní ilẹ̀ lòun, òun kì í ṣomi, òun kì í sì ṣená, àti pé ilẹ̀ ló máa rẹ́yìn omi àti iná. Èyí tó wáá lé ń bẹ̀ tó sì jọ pé ó ń dun Portable ní ọ̀rọ̀ Queen Dami, ìyẹn ìyàwó Aláàfin Ọ̀yọ́ tí Portable fẹ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n tó ti kọ̀ ọ́ sílẹ̀ báyìí. Bó tilẹ̀ jẹ́ pé ohun tí akọ̀ròyìn wa gbọ́ lọ́dọ̀ àwọn tó súnmọ́ ọmọkùnrin olórin náà dáadáa ni pé òun pẹ̀lú Queen Dami ti ń fẹ́ra wọn padà, wọn ò kàn sọ̀rọ̀ náà ní aláriwo ni. Portable fẹ̀sùn kan Àṣàbí Simple pé òun ló lé Dami lọ, òun ló jẹ́ kí àárín àwọn dàrú nítorí bóun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ kan ṣe sílé tí wọ́n ń bàjà tí wọ́n sì ń rojọ́ rẹ̀ káàkiri orí ayélujára. Portable lòun ò fàṣàbí mọ́, ló bá ní kó lọ́ọ́ fẹ́ Sam Larry. Ó ní kì í ṣe tipá ni èèyàn fi ń fẹ́ obìnrin, ṣùgbọ́n Àṣàbí ti ní orí ló máa pọrùn, ọrùn ló máa porí ní ọ̀rọ̀ dà báyìí o. Ó ní kò sẹ́ni tó lè gba àwọn méjèèjì lọ́wọ́ ara wọn, ọkọ òun ní títí láé. Ìṣẹ̀lẹ̀ tó wáyé láàrin Portable àtàṣàbí Simple yìí làwọn èèyàn ń sọ lọ́wọ́, tí wọ́n sì ń fi àìdùnnú wọn hàn sí bí ọmọkùnrin olórin yìí ṣe máa ń yẹ̀yẹ́ rẹ̀.
Ṣùgbọ́n ṣe ni ọ̀rọ̀ náà dàbí òwe Yorùbá tó sọ pé wọ́n ń torí ọ̀já jà, ọ̀já níta ló ń jà lẹ́yìnkùlé òun. Níṣẹ́ làṣàbí Simple tún jáde o, ló bá ní káwọn èèyàn má dá sọ́rọ̀ òun àtọmọkùnrin náà o. Ó ní í ṣe ni kí wọ́n sì ṣe bíi pé wọn ò rohun gbogbo tó ṣẹlẹ̀ láàrin àwọn. Àṣàbí ní òun kì í gbọ́rọ̀ òun wá sórí ayélujára, àti pé ìfẹ́ tóun ní sí Portable ló jẹ́ káwọn èèyàn máa rò pópònú lòun. Àfi bí Portable ṣe jáde o, ó ló bá gbórin kan jáde. Àfi bí Portable ṣe gbé orin jáde tó ní, ẹ ṣe dáadáa, ẹ dúró dáadáa, ẹ lè force mi marry o, ọmọ tó lóyà ni màá marry, ó yá lọ́ọ́ fẹ́ Sam Larry, Olúwa má sọ mí di kò mọ̀ ọ́n ṣe mọ́. Obìnrin lè jáde lọ́jọ́ kan kó sọ pé n kò mọ̀ ọ́n ṣe mọ́. Ọwọ́ tó bá ń fúnni lóúnjẹ tó bá kọwọ́ sí ẹ lẹ́nu, má gé e jẹ. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti ń sọ̀kò ọ̀rọ̀ burúkú sí Àṣàbí Simple. Wọ́n ní kò mọ̀wọ́n rẹ̀, kò sì lójútì. Bó bá lójútì ni kò ní máa tẹ̀lé Portable pẹ̀lú gbogbo ohun tó ti fojú rẹ̀ rí àtàwọn ẹ̀sìn tó ń fi ṣe. Wọ́n ló ti yẹ kó fi ọmọkùnrin olórin náà sílẹ̀, torí ṣe ló dàbí pé òun ló ń ti ara rẹ̀ bọ̀ lọ́rùn. Wọ́n ní iṣẹ́ tó ń ṣe nìkan tó láti gbé e sí gbangba, tóun náà máa di ìlú mọ̀ọ́ká, àti pọ́pọ́ èèyàn ló tiẹ̀ ti ń mọ̀ ọ́n. Àìmọye ibi ló sì lè lọ tí wọ́n máa bọ̀wọ̀ fún un tí Portable pàápàá kò ní lè débẹ̀. Yàtọ̀ síléyìí, wọ́n lọ́mọbìnrin tó rẹwà dáadáa ni, kí ló wá ń kí ara ẹ̀ bọ̀ Portable lọ́rùn sí? Tuntun míì tí akéde àríyá tún gbọ́ ni pé ìjà ti parí láàrin Portable àti Queen Dami. Wọ́n láwọn méjèèjì ti ń ríra wọn ní kọ̀rọ̀. Wọ́n ní Portable ló lọ́ọ́ bẹ Queen Dami, ó sì ti ń ṣẹ̀tọ́ fọmọbìnrin tó sì fìgbà kan jẹ́ olórí láàfin Ọ̀yọ́ náà, ṣùgbọ́n wọn ò jẹ́ kí àwọn èèyàn mọ̀ nípa rẹ̀. Ní báyìí, gbogbo ohun tí Queen Dami bá gbé sórí ayélujára ní Portable máa ń kọ ọ̀rọ̀ lé lórí, tó sì máa ń like ẹ̀, èyí tí ò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Láìpẹ́ yìí ni ọmọbìnrin náà gbé fọ́tò rẹ̀ jáde tó sì kà àwọn ọ̀rọ̀ sí i nídìí bí àṣàmọ̀ tí Portable sì like rẹ̀. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi ń sọ pé ọ̀rọ̀ tí ń bọ́rọ̀ bọ̀ o. Wọ́n ní Portable ti ń like àwọn ohun tí Queen Dami gbé sórí ayélujára, àti péjà ti tán láàrin wọn, kárẹwà kó padà sílé ló kù. Àwọn kan ní oníbàárà àwọn méjèèjì tí ń bólè bọ̀. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé èyí jọ àwọn lójú o, ó sì yà wọ́n lẹ́nu. Ńlẹ̀ nìkan bá ní kó má yà wá lẹ́nu láìpẹ́ yìí táwọn méjèèjì bá tún jáde láti sọ pé àwọn ti di tọkọ-tìyàwó padà. Wọ́n ní nítorí ẹ̀sín tí Portable fi ọmọbìnrin náà ṣe àtọ́jú tó ń ti Queen Dami láti tún bọ́ síta pòun ti ń fẹ́ Portable padà, pẹ̀lú gbogbo yẹ̀yẹ́ àti ìwà ẹ̀gbin tó hù sí ni ò jẹ́ kí ọmọbìnrin náà lè bọ́ síta òun àti Portable ti parí ìjà, òun sì ti wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ báyìí. Ká má gbàgbé pé àti Queen Dami àtàṣàbí Simple ní Portable ti wọ́ dáadáa lórí ayélujára, tó bú wọn tó sì fi wọ́n ṣe yẹ̀yẹ́ dáadáa. Kò tí ì sẹ́ni tó mọbi téyìí tó ṣẹlẹ̀ yìí yóò yọrí sí. Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Àǹtí Rámọ́tà. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń bọ́ ọ̀kan nínú àwọn òṣèré ilé wa tó tún máa ń bá ìjọba Làǹdẹ̀ ṣàwọn eré kéékèèké ní Rámọ́tà Adétù, tí gbogbo èèyàn mọ̀ sí Àǹtí Rámọ́tà kẹ́dùn pẹ̀lú bí ọkùnrin tí ọmọbìnrin tó ní ìpèníjà ara yìí ń fẹ́ tẹ́lẹ̀ ṣe kú. Obìnrin yìí ti sọ báyìí pé òun ò rí ọkùnrin míì tóun lè fẹ́ mọ́, ó láwọn ọkùnrin ti rùn sóun. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe láìpẹ́ yìí ló ti sọ ńgbà tó ń sọ̀rọ̀ lórí ìdí tí ò ṣe tí ì lọ́kọ pé òun lẹ́nìkan tóun fẹ́ tẹ́lẹ̀ tóun sì ń tọ́jú rẹ̀. Ó lóun máa ń fún lówó, òun máa ń ṣètọ́jú rẹ̀, tó bá sì ṣàìsàn òun máa ń róògùn fún un, tóun sì máa ń tọ́jú rẹ̀ dáadáa, àti pé gbogbo ohun tó wà níkápá òun lòun ti ṣe fún un, ṣùgbọ́n lójijì lọkùnrin náà kú. Òṣèré náà ní ní báyìí òun ò ṣetán láti fi ọkùnrin kankan mọ́, nítorí bí ìgbọ̀nsẹ̀ ni wọ́n ṣe rùn sí òun, bó tilẹ̀ jẹ́ pé òun láti bí ọmọ bó tiẹ̀ ṣe ẹyọ kan. Bákan náà lọmọbìnrin yìí sọ pé òun ti dàtún bí báyìí o, ó lóun ò bá yẹn jà mọ́, bẹ́ẹ̀ lòun ò bínú mọ́ bíi tìgbà kan. Ó fi kún un pé òun ò ṣetán láti ṣe ìdí òun kó lè yọ síta mọ́ báyìí o. Ó ní wàhálà ló wà nù kóbìnrin máa gbìyànjú láti dọ́gbọ́n sí àwọn ẹ̀yà ara tí Ọlọ́run fún un. Bẹ́ẹ̀ ló ní Ọlọ́run ni kò pa òun lásìkò tóun gbìyànjú láti yọ ìdí òun síta. Ní báyìí, Àǹtí Rámọ́tà ní bí òun ṣe wà tẹ́ òun lọ́rùn, bẹ́ẹ̀ lòun ti dáwọ́ lílo ìpara tó lè mú èèyàn pupa tóun ń lò tẹ́lẹ̀ dúró. Ó nínú òun dùn sí bí òun ṣe dúdú dáadáa báyìí. Èyí làwọn èèyàn gbọ́ tí wọ́n fi ń ṣàdúrà fún un pé Ọlọ́run yóò pèsè ọkọ alálùbáríkà tó máa bá a kalẹ̀ fún un, Ọlọ́run yóò sì pèsè ọmọ fún un pẹ̀lú. Èyí nìdí tí mo ṣe fi ẹ̀sìn Islam sílẹ̀. Ọ̀rọ̀ tí gbajúmọ̀ olórin fújì ní Adéwálé Àyùbá sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe láìpẹ́ yìí tí ń bí Ìgè, ó sì ti ń bí Àdùbí báyìí, pẹ̀lú báwọn èèyàn ṣe ń fojú ọ̀tọ̀ọ̀tọ̀ wo ohun tó sọ náà. Báwọn kan ṣe ń bú làwọn kan ń yìn ín, táwọn míín sì ń sọ pé kò sóhun tójú òrírí nínú ohun tó ṣe náà.
Ọkùnrin olórin yìí ló sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe láìpẹ́ yìí pé nítorí pé òun ò lè máa fi èdè Lárúbáwá gbàdúrà, nítorí pé èdè náà kò yé òun sí dáadáa lòun ṣe fi ẹ̀sìn Islam sílẹ̀ tóun sì di Kìrìsìtẹ́nì, àti pé nítorí pé òun wá ọ̀nà tó rọrùn tó sì jẹ́ tààrà láti bá Ọlọ́run sọ̀rọ̀ lòun fi yan ẹ̀sìn ìgbàgbọ́ láàyò. Bákan náà lọkùnrin olórin Bọ̀ǹsùwé yìí ní òun ní ìtura nínú ẹ̀sìn ìgbàgbọ́ àtàwọn ẹsẹ̀ Bíbélì kan. Ó ní nítorí pé Bíbélì ṣe é kà, kéèyàn sì mọ ìtumọ̀ rẹ̀ láì máa wá túmọ̀ kiri, yàtọ̀ sí èdè Lárúbáwá ló jẹ́ kóun yí ẹ̀sìn òun padà. Kì í ṣe pé ìyàwó òun tàbí ẹnikẹ́ni ló mú òun ní tipátipá. Ọkùnrin olórin fújì sọ pé yíyí padà sí ẹ̀sìn ìgbàgbọ́ jẹ́ ìpinnu òun fúnra òun, tóun sì bọ̀wọ̀ fún ẹ̀sìn Islam tí òun tinú rẹ̀ jáde wá àtàwọn tó ń ṣe é. Èyí làwọn kan gbọ́ tí wọ́n fi ń sọ pé àwáwí tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ni ọkùnrin náà ń sọ. Wọ́n ní tó bá jẹ́ ohun tó nífẹ̀ẹ́ sí láti ṣe ni, kò yẹ kó nira fún un. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé ọ̀rọ̀ tó jáde lẹ́nu odidi Aláàjì yìí kù díẹ̀ káàtó. Wọ́n ní kò yẹ kó jẹ́ ọ̀rọ̀ èdè ni yóò jẹ́ àwáwí fún un láti fi ẹ̀sìn tí wọ́n bí sínú rẹ̀ sílẹ̀. Tẹ́ ò bá gbàgbé, ó ti tọ́jọ́ mẹ́ta táwọn èèyàn ti ń gbé e kiri pé Adéwálé Àyùbá, táwọn tiẹ̀ tún máa ń pè ní Mr Johnson, tó sì jẹ́ Aláàjì tó ti lọ sí Mẹ́kà, ti darapọ̀ mọ́ ìjọ Rìdíìmù tó sì ti ń bá wọn ṣèsìn níbẹ̀. Ohun táwọn kan ń sọ ńgbà tọ́rọ̀ náà ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni pé ìyàwó rẹ̀ tóun náà jẹ́ onígbàgbọ́ tó sì jẹ́ ọmọ ìjọ Rìdíìmù ló wọ́ ọ lọ sí ṣọ́ọ̀ṣì. Ṣùgbọ́n tí ọkùnrin náà ti sọ báyìí pé kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá o. Ó nírọ́ làwọn tó sọ pé ìyàwó òun ló wọ́ òun lọ sí ṣọ́ọ̀ṣì ń pa. Àyùbá ní àìní àgbọ́yé ẹ̀sìn Islam ló fà á tóun fi darapọ̀ mọ́ ẹ̀sìn ìgbàgbọ́.